Are you there?
Èmi mà ló, I mean, èmi, I'm the next person.
Ẹ má bínú jàre. Okay, who is the person?
Mhm.
God's love. Okay ma. Ẹ sọ̀rọ̀ ma.
Yes, God's love.
Yes ma.
Ẹ kúrọ̀lẹ́ ma, good evening ma.
Ẹ wá sọ̀rọ̀.
Thank you for coming out and then help us with this unaccepted apology that
Fún àgbà.
Karimo rendered to Baba Mohbad. As for me, I never bow down for all that she was saying, like trying to finger our brain so that maybe Wunmi will run back and start begging her. That's what I think. Because if you are really, I mean, you really are fair sober with what you have done to Baba Mohbad, that's not the way to write an apology to someone you so drag on the mud.
That is it.
You know what to do. You told the whole world when the day the boy died that you told the father not to bury him. The same phone number you used to call the
Ahẹ́n.
On duty, mommy.
man, you can use that number to get back to the man.
So later.
You can use that phone number to get to the man and still tell the man before you come out to apologize. There are so many people you have said a wrong narrative about them fighting this justice. There's so many videos you have done for Baba Mohbad, especially. Even when you said you will not say anything about Mohbad, you said you still come out back to back for Baba Mohbad, and you told us your husband has a family. I don't know if your husband died in your hand the way Mohbad died in the hand of Wunmi. Maybe your husband family will come and tell you thank you for killing our son.
Èmi ò
That's what I don't understand.
mọ̀.
But you just came out and talk like who you are. If I mean, when I say you talk like who you are, you are. I don't want to use a very bad word, but you are so dull in the head. You are so dull that you don't know what you're talking about. You have a husband, and the whole family are asking you, how did your husband die? There's nothing. Even when they were burying Mohbad, the people around that place, Wunmi was telling them, and that was the reason why they want to beat her up. Wunmi was telling them, tó bá bí ìyálà ìyá yín dáa, kẹ́ wá béèrè nǹkan tó pa Mohbad lọ́wọ́ mi. For a young lady that was crying and 24 years,
Oògùn ẹ̀ ló dá lójú.
can say that to a whole community that lost their illustrious son, because Mohbad was never again Joseph Aloba's son. He was a son of the Gberigbe. He was the son of the Korodus. That is their joy.
Oh, yes,
And you come out to be telling them, come wá béèrè nǹkan tó pa lọ́wọ́ ẹ. And the people are asking you for over 8 months. The same Karimo was busy galvanizing same trash, coming out to abuse Baba, abuse the people fighting for justice. And the same idiot, I'm sorry to call her idiot, coming out now and just write one line. He's sorry, they should go and bury the boy.
Yeah.
So you came out now. To me, why you come out is because you want to distract the go justice again. You came out a day or 2 days before coroner inquest.
Eh.
And after the coroner inquest, you are coming out to say, wọ́n kú ọ̀rọ̀ èèyàn, kán lọ sin ọmọ wọn, kán jẹ́ kó lọ sùn. You never come out to say, ah, báwo ni? The result was like this. And they said there is a big stone on his inside his grave, I mean, beneath the coffin and above the, I mean, on top the coffin.
Bẹ́ẹ̀ni.
You never query that. That a mà ti gbọ́ pé wọ́n sìyàn wọ́n bá òkúta ńláńlá tí wọ́n ń pariwo yìí, kí ni òkúta yẹn wá ń bẹ̀?
Bẹ́ẹ̀ni.
You never come and say, you never come out and say that aṣọ táàbúrò ẹ̀ jù sí, that white cloth, what was the effect of that cloth?
Aṣáà gbọ́.
The pot that was wrapped in a black nylon, you never come out. So what are you apologizing for? We are even me that I did not know Mohbad, I'm not married to Mohbad, I don't know Baba Mohbad, I'm still querying the stone that these people are talking about. I'm still asking myself. Nígbà tí òun ṣe Jésù Kristi tán ni wọ́n kó òkúta sínú bodè àmì ẹnu bodè Jésù. Why is those stones?
Wọ́n sin bí Jésù ni.
Why tán kó òkúta sábẹ́ ẹ̀? Wọ́n ní lára wọ́n kọ́ ọrùn ẹ̀, then they put another stone on top of his head. Kí ló ṣe, kí ló rà? We have never, we are, as for me, I'm not done thinking and trying to analyze that in my brain. Then you now come and say, kán lọ sí. Kán sí ẹnu ẹni àbí kó gbé síkùn ẹ kó máa rú kiri.
Wọ́n lọ gbé sórí ìyálàjà ẹ̀ ni.
Your mother is in America enjoying her life with Mohbad's money. That was the money they were stealing when your mother came so that they can use the money to bring Wunmi to America. Someone's husband died 8 days. 8 days. You smuggle. I don't think Karimo even went to school. I don't know. I don't know what makes her think that America is all in all. That if you are not in America, if you are not in America, you are the Lord of the Ring. Because if you bring Wunmi to America and they asking question, do you think they cannot extradite Wunmi back to Nigeria? And ask same question they want to ask from her. Now you say you want to bring her, you went to submit your blue passport. Ta nìyẹn báyìí? Àkànwóye blue passport, everybody ní kò sí wọn fi gbowó, you have it, you have it for yourself. So now if you now submit the blue passport, the three blue passport, you and your children, kí ni kò fi ṣe? Kò fi gbé Wùmí wọlé. There's procedure for everything. There's rules and regulation.
No mind them.
So when you get there, they told you it's not possible. And nobody was it was even after your sister then. Than the conscience of your family, your sister, your mother, you yourself.
Yeah.
It was your conscience that is beating you around, that is telling you they will kill you, they will send you, they are coming for you because you know what you did to that young man. You know what you did to him. He went to perform on Sunday. He was there. He came out. He has a lot of, I mean, a lot of activities that was looking onto to do on Monday, and nobody was able to contact him to talk to him on Monday. You came to give us the narrative that Prime Boy was the one that killed your husband. The same Prime Boy called you and say, "I want to come to your house and pick my bag." If it's Prime Boy that really injure your husband, you can say, "Ah, my boy, òkú tó sin ẹsẹ̀ ẹ ti yọ." You now say, "See my husband, since you beat him, since you people fight, it's like this, it's like that." Then Prime Boy will know, okay, let's take him our business where we can go. You now say Prime Boy, you send Prime Boy the link to tribute. You said he killed your husband. On Thursday, you send him the link of the tribute, the same guy that killed your husband. Who is Wunmi? A liar, a cheater, an adulterous woman, a user.
Ó pa pẹpẹ rán.
Every time it was Wunmi, everything Wunmi is saying is Wunmi. Everything is about her. Because the guy was saying, ọmọ tó ń gbé fún mi tí mọ́ mi, ìyá ẹ̀ ló jẹ́ kí n fẹ́ ẹ, ìyá ẹ̀ ló jẹ́ kí n gbà á. This ọmọ tó ń tì mọ́ mi, mo mọ̀, kì í ṣe mi mo ní. Torí pé ó sọ pé we will go further to check the paternity of this baby. Then you make it okay. Ṣebí ẹni tó bá wà láyé ló ń ṣe paternity. As God will have it. Bọ̀bọ́ yẹn kú, ta ni ó wá ń bèrè? It was aráàta ló ń sọ pé ẹ kọ́kọ́ check paternity.
Bẹ́ẹ̀ ni.
It was the people outside ló ń pariwo pé ẹ check paternity. Paternity might be the motive láti almost 8 months plus 1 week.
Which is the motive anyway.
8 months plus 1 week not ń béèrè paternity lọ́wọ́ àbúrò ẹ̀. Did you even open your mouth now and say, "Wunmi, okay, it is time to go and do it so that your husband can be buried"?
No.
Did you say that? You are telling Baba Mohbad ẹ kú ọ̀rọ̀ ọmọ after 8 months. If it happened to your mother that you died and your husband people are now calling your mother after 8 months.
And it will happen to her.
They now calling your mother and see her ẹ kú ọ̀rọ̀ èèyàn after 8 months plus. Ẹ rí bàbá Mohbad ẹ dẹ̀ fìyà jẹ. I know it might be the man might be telling his son ẹni tó fẹ́ fẹ́ kì í ṣe ìyàwó, but at least ẹ tiẹ̀ fún ní respect. Look at the way me I been following this case, because if you call yourself a wife to Mohbad, wọ́n kàtẹ́ ní you said you were not there. It was good, but when they open it, wọ́n di ẹnu ẹ̀ pa láti sọ pé ẹ lè sin ọkọ mi báyìí o, àbí ẹ lè sin bàbá ọmọ mi báyìí o, ẹ jẹ́ ká tún ṣe o. Orí ò dàbẹ̀ ṣe o, ẹ bend orí ẹ̀. Is that too big for Wunmi to say? Àbí ọmọ 24 years, ojú ẹ̀ fọ́, ọpọlọ ẹ̀ kú ni? Ṣé orí ẹ̀ fọ́, ọpọlọ ẹ̀ kú ni? Gbogbo yín wá sọ pé ẹ ń bẹ bàbá Mohbad.
Ní ìrìn àjò tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yìí, ẹ máa náwó ṣe bó Mohbad lẹ gbójúlé. Wọn stream orin yẹn like before mọ́ sí i. Owó yẹn á sú yín níbi tẹ́ ti mú. Ṣebí wọn stream orin yẹn bíi ti tẹ́lẹ̀. Kẹ́ lọ máa pín owó fún blogger. Àwọn blogger ti gbowó gbowó ti sú wọn. Wunmi, continue, and that paternity, you are going to do it. Sọ fún gbogbo lọ́ọ̀yà ẹ̀.
Dandan ni.
I rest my case. Thank you, ma.
Bless you, ma. God bless you. Diamond Precious, why you quiet? Diamond Precious, you are there since now. Hello, Diamond Precious.
Hello, ma. Ẹ kú iṣẹ́ mà.
Mi ò gbọ́ yín o.
Hello.
Yeah.
Hello.
Hello, à ń gbọ́ yín báyìí.
Ẹ kú iṣẹ́ mà o.
Olúwa ṣeun ma.
Mo wà nínú ilé lánàá tí mo rí yín pẹ̀lú kí ló Prime Boy, everybody, gbogbo wọn náà. Mo mọ̀ pé kì í ṣèmi nìkan ni mo monitor nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ìkòròdú. Ẹ kú iṣẹ́, kò ní sú yín, kò ní rẹ̀ yín.
Okay.
Mo kí gbogbo ẹni tó wà lórí platform, ẹni tó wà lórí comment section, mo kí gbogbo yín pátápátá. Àwọn tẹ́kùn ti ṣe show tí wọ́n láàárọ̀ pátápátá, mo kí yín, àdúrà wa gbà. Ẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí mo rí pé àyè ọpẹ́ yọ. Ọlọ́run jẹ́wọ́ ara ẹ̀. Ká dẹ̀ máa gbàdúrà, ká máa fi ran bàbá lọ́ba lọ́wọ́, nítorí ó dà pé spirit kan bà lé mi yàtọ̀ nígbà tá a ti bẹ̀rẹ̀ case yìí, especially látọdún yìí. Mo máa jí, mi ò tí ì ní dìde, mi dẹ̀ ní lajú, mo dẹ̀ ti máa wọnú àdúrà bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Mi ní lajú, máa dẹ̀ ti wọnú àdúrà bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ lórí bẹ́ẹ̀. Mo dẹ̀ máa gbàgbé sùn síbẹ̀ náà, mo ṣe ń gbàdúrà yẹn náà lọ. A ní láti fi àdúrà ràn wọ́n lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi, ẹni tó bá súnmọ́, ẹ bá mi encourage wọn kán máa jẹun. Ọjọ́ àwẹ̀ wọn ti dópin. Wọ́n lè change àwẹ̀ wọn sí pattern oríṣiríṣi. Àwọn tó ní ọ̀sà náà máa ń gbàwẹ̀, wọ́n ní bọ́n ṣe máa ń gbàwẹ̀. Ọlọ́run ti gbóhùn wọn, nítorí pé nǹkan tí Mohbad sọ pé tó o bá pa mí, ò lè pa gbogbo ẹbí mi. Èmi ò gbórin Mohbad rí o.
That's it.
Ní ìsinmi tó wá di ẹbí Mohbad. Nǹkan àtọkọ mi tó bèrè pé, "Baby, calm down, calm down, ó ṣe wá le tó báyìí?" Wọ́n jáde, á bèrè pé kí ló tún ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad o. Màá ní mi ì tí gbọ́n kankan fọ̀ náà, nítorí ṣe ní gbogbo èèyàn kan sọ lẹ́ẹ̀kan pé à ń rìn káàkiri orí platform, bá a ṣe ń rìn káàkiri nìyẹn. Ok, mo ti rí wọn nísìn, bá a ṣe ń rìn káàkiri yẹn for any information, ó dẹ̀ máa dá lágbára Ọlọ́run. Mo nígbàgbọ́ pé tí a bá jẹ́ kó sú wa, tá a jẹ́ kó rẹ̀ wá, ìjọba ló máa rẹ̀ gbẹ̀yìn, ló máa kọ́kọ́ rẹ̀.
That's it.
A ò ní jẹ́ kó sú wa. Ọlọ́run ti wá fún wa láàyè lórí platform láti lè express nǹkan tó wà nínú wa, láti kọ́ ọmọ Nàìjíríà sọ pé ó ti tó gẹ́. Ọlọ́run dẹ̀ ti jẹ́ kó tó gẹ́ lágbára Ọlọ́run. Ẹ bá mi gbàdúrà yẹn tó bá mọ sáà wa lánàá yẹn, sáà àná yẹn, ẹ bá mi kí wọn, ẹ má bá mi gbàdúrà fún kọ́lọ́run kó kún wọn ní okun kún okun, kọ́lọ́run kó fún wọn ní agbára kún agbára. Nígbà tí wọ́n interview wọn, ìgbà tó fẹ́ jáde yẹn, mo rí spirit tó wà lára wọn. Nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé mi ò mọ̀, but nígbà tí wọ́n ń bá wọn, mo rí nǹkan tó wà mẹ́rẹ̀. The result yẹn wà suspicious. In fact, àwọn tí ò bá wa monitor case yìí gan, wọ́n sọ pé àwọn ò gbọ́rú ẹ̀ rí pé òkú tó kú. In fact, Mohbad ò pẹ́ nínú ilẹ̀ tó Timothy now. Timothy ò pẹ́ nínú ilẹ̀ kan tó rí pọ́n wù, ó tó rí pọ́n rí wọ́n lọ wù, because wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí máa wá káàkiri ni. A dẹ̀ rí clear result tó sọ pé nǹkan báyìí ló pa Timothy. Mo gba tiyín, mo dẹ̀ gba nǹkan tí Bukky Jesse sọ láàárọ̀ pé nítorí ìdí báyìí báyìí, ìdí báyìí báyìí ni amari justice. Ẹ má yẹ kọ́kàn wa kó ṣàárẹ̀. Kì í ṣe kan tó lè sáré ṣẹlẹ̀ láàrin oṣù 2, oṣù 3, but Ọlọ́run náà jẹ́wọ́ ara ẹ̀. Ọlọ́run lo Prime Boy. Ó jẹ́ kí lánàá tí Prime Boy sọ̀rọ̀, Prime Boy kan ló ń rojọ́, akọ̀rí pé òun ló ń rojọ́ ni, Mohbad ló ń sọ̀rọ̀ jáde níbẹ̀.
Sọ tinú ẹ̀. Yeah.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run dẹ̀ máa lò ó, máa jà bí ìjì, ó máa fẹ́ bí atẹ́gùn, ó máa rú bí omi òkun, ó máa dàárín àwọn ọlọ̀tẹ̀, àfi táwọn fúnra wọn ò bá bímọ. Wọ́n mọ òtítọ́ torí pé wọn ò ṣòdodo, torí ẹ̀ ní ìjì ṣe máa jà wọ́n. Torí àwọn tí mú mi, wọ́n mọ òtítọ́, torí pé wọ́n mọ̀ pé àwọn ò lè gbà tó bá jẹ́ ọmọ àwọn ni Mohbad nìkan báyẹn ṣẹlẹ̀ sí wọ́n mọ̀ kí wọ́n máa drag ìyàwó ẹ̀, wọ́n wá gba sẹ́yìn abẹ́rẹ́, ìjì máa jà wọ́n lágbára Ọlọ́run.
Amen.
Ààrẹ tí ìyá Mohbad tó bá bá mi rí wọn, kó bá mi jíṣẹ́ fún wọn, ẹ bá mi jíṣẹ́ fún Blessing, ẹ bá mi jíṣẹ́ fún Àdúrà pé wọ́n ṣe gan-an ni o. Ẹni tó fẹ́ràn wọn tinútinú ni wọ́n kórìíra, wọ́n fi ìkórìíra san padà fún Mohbad. Ẹranko èèyàn ni ìyá Mohbad, and then ẹranko èèyàn ní Blessing àtàdúrà, torí pé wọ́n fi ìkórìíra san padà fún bọ̀bọ̀ yẹn. And then ní tèmi, èmi rí i pé àyè ṣì wà fún ìyá Mohbad, Blessing àtàdúrà láti tún ọmọlúàbí wọn ṣe. Wọ́n sì lè ṣàtúnṣe.
Sáàyè mọ́.
That is, tán bá ronúpìwàdà, tán bá jẹ́wọ́ nítòótọ́.
Kò sáàyè. Kò sáàyè mọ́.
Má.
Àyè yẹn ti kọjá láti 31st December 2023. Àyè wá dà? Yes and amen. Kò sáàyè mọ́. Ẹ tẹ̀síwájú mà.
Nítorí Kàrímọ́ ò tí ì jẹ́wọ́. Èmi ò kí ń ṣe Catholic, but wọ́n sọ pé tíyàn bá lọ ṣe àgbèrè tàbó jalè, wọ́n náà lọ sọ́dọ̀ wájú fádà, á jẹ́wọ́ fún fádà pé báyìí báyìí ni mo ṣe. Kàrímọ́ jẹ́wọ́ níta gbangba. Kàrímọ́ ò tí ì jẹ́wọ́. Apology yẹn ò kì í ṣe apology rárá rárá. Ọ̀dẹ̀ Ló máa rò pé o apologize, o apologize rárá. Wọ́n ṣe ń sọ òrẹ́ yẹn kankan gbé mọ́ra. Kàrímọ́, bọ́ síta gbangba, ṣe press conference, jẹ́ kí àwọn journalist kan dúró báyìí, kan dúró báyìí, sọ nǹkan tójú ẹ rí. Tó bá mọ̀, tó bá jẹ́wọ́, ìjìyà ẹ máa kéré díẹ̀ ni, kì í ṣe pé ò ní jẹ́, torí Báìbù sọ pé òun á máa bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ títí dé ìran kẹrin, ìkarùn-ún. Kò dẹ̀ sẹ́ni náà nínú gbogbo yín pátápátá tó mọ òótọ́ nípa ikú Mohbad tẹ́ máa ń da gbogbo ayé láàmú. Nigerians kan lẹ́yìn dá láàmú, gbogbo àgbáyé ló ń wò yín o. Tẹ́ wá ń dà wọ́n tẹ́ rò pé ẹ̀ ní jẹ́ ń bẹ̀, ẹ máa jẹ́ ń bẹ̀ kẹ́ tó lọ, àwọn ọmọ yín máa jẹ́ ń bẹ̀, àti ìyá oníìbátà, àti ìyá àti àtẹni tó ra mọ́tò nínú yín ni, àtẹ̀tẹ̀ fi kọ́ ọmọ ẹ̀. Tẹ́ bẹ̀rù Ọlọ́run, ẹ̀ dẹ̀ bẹ̀rù orí àwọn ọmọ yín. Ẹ wá ń gba owó, wọ́n sọ blog èké, wọ́n dẹ̀ ń sanwó fún yín, ọmọ yín dẹ̀ fi ẹ̀ dẹ̀ ń fìdá ọmọ yín nínú ẹ̀. Ẹ̀ ń blog irọ́ tó la ẹ̀mí èèyàn lọ, tí bàbá ọmọ yẹn ń sunkún sí ẹni tí ò mọ Mohbad rí, tí ò gbórin ẹ̀rí, tó ń ké nítorí Mohbad. Ẹ̀ dẹ̀ ń fóun yẹn rán àwọn ọmọ yẹn, ẹ̀ dẹ̀ lọ́pọ̀ ẹ̀ máa jèrè, ẹ máa sunkún lórí àwọn ọmọ yẹn lójú ayé yín ni o. Kàrímọ́, tètè ṣe àtúnṣe, má yẹ kí bàbá ẹ kú yìí. Wọ́n yẹ sọ yẹn, kò ní èèyàn ò bá ṣépè fún yín, kéèyàn kó máa gbàdúrà fún yín, kó má ṣépè fún yín, ìwà ìpele ẹ̀ẹ́dẹ̀ lè bọ́ níbẹ̀. Better kẹ́ ẹ ṣe àtúnṣe kí Ọlọ́run lè bá yín pín, kó lè bá yín ṣe ẹ̀yà yẹn kó kéré díẹ̀. Àdẹ́ni tí Wùnmí, àwọn ẹgbẹ́ yẹn máa wà níbí báyìí, wọ́n máa wà ní comment section tó máa rìn lọ máa rìn bọ̀. Wùnmí, DNA yẹn is a must, o gbọ́dọ̀ ṣe é. Àwọn ìdí tó gbọ́dọ̀ ṣe kí Prime Boy gan tó sọ̀rọ̀ lánàá yẹn, nítorí pé o bímọ ní 2023, 2022, ó wà lórí hookup app àwọn olóṣó. Èmi rèé, ẹ book mi, ibo la àdírẹ́sì ń wà kí wọ́n bá iye báyìí lówó yín. O gbọ́dọ̀ ṣe DNA, kò síbi tán ti ń gbarú ẹ̀. Àdé tí kò bá yé àwọn wèrè àtàwọn dìdìrìn tí wọ́n sọ fún ẹ pé ò ní ṣe DNA, kì í ṣe bàbá Mohbad nìkan ló ń béèrè paternity test ọmọ ẹ, àbí ló doubt paternity test ọmọ ẹ. Èmi fúnra mi tí mo sọ, mo doubt ẹ̀. So gbogbo alájọ ń béèrè. Àdẹ́kù dẹ́ kì í ṣe bàbá Mohbad nìkan ló máa jẹ́ grandfather. Wùnmí, bàbá Mohbad nìkan kọ́ ló jẹ́ grandfather tó máa kọ́kọ́ béèrè paternity test o. Bẹ́ẹ̀ ò kì í máa wọ àwọn paternity court case oríṣiríṣi káàkiri, máa wò lamẹ́ríkà, kó máa wò láwọn Europe. Ìyá bàbá ẹ̀, grandma, grandfather àbí grandpa, wọ́n lè béèrè lẹ́yìn tọ́mọ wọn bá kú. Àdẹ́kẹ́yìí Mohbad gan ti gbé káwa kan mọ̀ gan, tí wọ́n bá gbé grandchildren kan wá bá èmi, bí a máa sọ di, bí a máa change names kúrò níjọ́ 8, a máa sọ di oṣù 3 bíi tàwọn ará Èdò ni. Èmi fúnra mi gẹ́gẹ́ bí grandmother, èmi máa sponsor paternity test, torí mi ò lè gbé ọmọ àlè wá sínú ilé tèmi tó wá dọjọ́ iwájú tá a máa lọ yọkó ti grandma pọ̀n fẹ́ dó grandma. Àní rírú ẹ̀ lágbára Ọlọ́run. Ẹ ṣe, mo dúró bí báyìí mà.
God bless you. Terry, let me tell you the reality of this, whether anybody believes it or not. The room for apologies ended on the 31st of December 2023. After that, it is judgment for every one of them. Wọn ò lè escape it. Everybody. Honestly, I'm talking this realistically. So pé ẹ wọ́n á bẹ̀bẹ̀ lénìí, wọ́n á ṣe kinní kan kinní kan, kò work. It will not, sincerely. Kì í ṣeré o, kì í ṣeré. It ended on the 31st. Ká tó bọ́ sínú ọdún tuntun míì. Abba, Mohbad died on the 11th of September 2023. And from that December to, I mean, September to December, that's a whole 3 months. Do you understand? Oṣù 3. Whatever thing that may be in the heart of a person, hardened or whatever, tí ò bá wálẹ̀ lẹ́yìn oṣù 3, kẹ́ ẹ mọ̀ pé should to take over. So definitely, tẹ́mi ò bá gbọ́ pẹ̀lú etí mi ni mi ò ní mọ̀, mi ò ní bá tẹnu mọ́ báyìí. So ẹnìkan ṣẹ̀ṣẹ̀ wàá jí kinní kan, àtàdúrà o, àti ìyá ẹ o, àti everybody, they are going down. Wọ́n máa kò sí rọ́ńbẹ̀ àti gbogbo àwọn ṣé rí ibi tó ọ̀rọ̀ yìí wá burú sí ni wípé for you and I, we should celebrate the fact that God chose us on the right path o. Ibi tá a wà yìí, ṣé rí gbogbo àwọn tó support Wùnmí, gbogbo wọn á jẹ gba ẹgba tó burú, tó jẹ́ wípé wọ́n á dẹ̀ mọ̀ wípé torí wípé wọ́n dá sí ọ̀rọ̀ yẹn ni. Ẹgbàá mi sọ fún yín, àpò everybody tó sọ anything against Mohbad, that is the truth, wọ́n á fara jẹgba. Ẹni ẹ jẹ́ kí n sọ fún yín, let me give you this simple analysis about the children of Israel and Nígbà tó wà ní Egypt, it was God himself that directed their path to Egypt. Ó sọ fún Abraham, ó ní say, "This your seed, they will go to another land" níbi tó ti mọ̀ for 400 years. They were there for 430. Nígbà tó di pé kán máa lọ, let them go ní bá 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 báyìí, torí gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀, he made Egypt Egypt and made the place àwọn ọmọ Israel wà ní Goshen. Ṣé you understand? Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Egypt kò dọ́dọ̀ wọn náà. Why? Torí pé Israel, priceless possession lọ́wọ́ Ọlọ́run ni. The same thing ní Mohbad. So gbogbo ìyà yìí tí ẹ lè jẹ́ sọ fún yín, Mohbad is not just an ordinary person. Gbogbo nǹkan tó jẹ́ ló ti kọ nínú orin. Ó ní èèyàn mẹ́rin ni òun, and it's true. At the end of the day, Mohbad will become the best prophet that the world ever had, tó máa jíṣẹ́ Ọlọ́run. Wọn ò jẹ́ ó débẹ̀, ìrìn ẹ̀ kàn lọ tábà tábà tábà. So he will fight it to the end. Ọlọ́run máa ja ìjà yẹn. So gbogbo àwọn tó dá sí, Ọlọ́run ṣáà wá síbi dáadáa báyìí. Mò ń sọ bẹ́ẹ̀, òun la ṣe fi we are people of like mind. Bá a jà, a máa parí ẹ̀. Bá a sọ̀rọ̀, ó máa bára wọn mu. We are not afraid to come onto each other's platform and talk and relate and do everything. But the other camp yẹn, tó bá jẹ́ ní ẹ ti máa gbọ́jà látẹ̀ní o, ẹ ti máa gbọ́jà, ẹ ti máa gbáriwo ẹ, torí pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ ṣàwọn jọ fún ìparun ni. Àwọn ti jẹ́nu ìparun tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n tún wá lọ fọwọ́ kan ẹni mímọ́. Bí Psalm 105 ti sọ wípé òun ò gbà kẹ́nikẹ́ni ó ṣe wọ́n níwọ̀sí, ó lóun bá ọba wí nítorí tiwọn wípé ẹ má fọwọ́ kẹni àmì òróró mi, ẹ má ṣe wòlíì mi níbi. Wọ́n ti wá ṣe níbi ọ̀rọ̀, ó máa nà wọ́n pa tiẹ̀. Yìí tó wá dùn mí ni wípé àwọn ọmọ wọn ló máa jìyà yẹn. Àmọ́ ni àfi tí wọ́n bá lọ sábà Jésù nìkan, tá bọ́lọ̀ nìkan pé kó jọ kó ṣàánú àwọn ọmọ wọn ní àwọn ọmọ tí ò máa pa mẹsẹ̀ tó mẹwọ́ mẹsẹ̀ mẹ́. So wípé wọn ò ní jìyà yẹn, wọ́n á jẹ́ àsìkò apology dẹ̀ ti tán. Ṣebí ní ìjẹta àbí 2 weeks back àbí 3 weeks back kọ́ ní Shedrack àbí kí ló lóun jẹ́ àdúrà tán jọ lọ sí police station pẹ̀lú bàbá ẹ̀ tí ò kí bàbá ẹ̀. Ẹ wá sọ pé ẹ tó bá wá apologize, damn apologies. Yẹ kémi náà sọ bí damn apologies àbí damn kémi náà sọ báwọn Amẹ́ríkà ṣe sọ. My son is here and my daughter too. Mi ò ní gbé daughter mi borí son mi. Daughter mi ti lọ bẹ́ẹ̀ lómi, ó ti lọ bọ́kọ mi. So Tosin, I won't let you talk. Let Ash talk.
Àmọ́ mi nígbà ọ mi gbà ọ, ẹ jẹ́ kí daughter kọ́kọ́ sọ̀rọ̀ o. Ẹ jẹ́ kí daughter sọ̀rọ̀.
Kúrò bẹ́ẹ̀. Ó ti bọ́kọ lọ, jẹ́ kí n tọ́jú ọmọ mi. Ó ti bọ́kọ lọ, jẹ́ kọ́kọ́ jẹ́ kọ́mọ mi ó. My son is here.
Good evening, ma. Good evening, everyone. It's a great privilege. Èmi nìkan ló wà láàárín gbogbo obìnrin. Come on, come on, come on.
You are great, man.
Oh, God. Thank you so much, Mommy. Mommy Kikidape, thank you. Crunch Queen, thank you so much. Mommy Harriet, thank you. Wonderful Luatosin, thank you so much. Mommy Oludara SYB, thank you. Diamond Precious, I appreciate you. Yes and amen. Omoto Funfunyi, thank you so much. And my amazing mommy, Mommy Rich Grace, thank you. Rich in wisdom, rich in beauty, and rich. To everybody in the comment section, I want to say a big thank you to you for still standing strong. Like I always said, nobody started justice for Mohbad. Nobody can put a hand to justice for Mohbad. I said some couple of weeks ago, justice for Mohbad is just like the soldier hands. If you scatter soldier hands, give them some couple of minutes, they will come back. Yeah, without wasting too much of our time. Ah, okay, apology, apology, apology. Okay, now the first thing I'm going to say is I don't know, but to say you came to Nigeria and you spent $20,000, that is a huge amount of money.
Yeah.
Even those that are working, driving trucks, doctors, and the likes, I'm not sure they can just spend money like that. Lion King, I see you. I'm not sure they can just spend $20,000. Seriously? Ah, ẹ̀yin tó wà l'Amẹ́ríkà ẹ̀ ń pawó. God will continue to bless everybody. Now, a little bit away from that, an eight-bedroom apartment, 24/7 power supply, 24/7 solar system available, everything needed, blah, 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 available.
Wọ́n wò.
Where did you see money to buy all of these things?
To do all of these things. Ah, bóyá EFCC ṣì máa ṣiṣẹ́. Àbí they also borrow money?
Owó Mohbad ló ń ná olófo.
Àbí they also borrow money from Mohbad that they did not pay back?
Ah,
Okay. Let me go a little bit. I'm just going to be taking it one after the other. For me, to Karimo, whatever it is that made her to say she's apologizing, I don't know. I'm just going to say it's between her, God, and Mohbad and Baba Mohbad. That is that about that. Now let's go a little bit back to nǹkan tó ṣẹlẹ̀ lánàá, about the toxicology, the autopsy, and the this thing here. Was I surprised? No. Was I surprised on the other hand? Yes, I was surprised that some people were surprised at the result. I said it to one of my beautiful sisters yesterday. I said, I am surprised that you are actually surprised at the result that was read. I said, I am not surprised. You don't expect them to come out and come and tell us the truth. Don't be surprised. Because the truth of the matter is the toxicology, the autopsy is saying nothing, there is no mark on Mohbad's body. There is nothing that happened to Mohbad's body. But a certain individual, a woman, came outside and said Baba Mohbad employed some people to go and shook, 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 shook Mohbad. If she is claiming that they shook, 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 shook Mohbad, then it means there was a shook, shook. Then why is the autopsy telling us that there was no shook, shook or there is no mark? Who are we going to believe? We already know the person or the people to believe. So all of these things, I just want our mind to be at least, I want our mind to be at rest. I don't want us to be disturbed by anything. I know yesterday, people seeing Baba Mohbad cry actually brought tears to their eyes. People were kind of worried and they felt for the man once again. And that was one of the reasons why a particular issue came up. And I don't want to talk about the issue. The issue is gone. I don't want to talk about it. But private autopsy, private toxicology is going to be done. Is going to be done. And I want us to keep our mind at rest. Except there is no God on the throne. That is when we are not going to get justice. Except it is somebody that invited you to justice for Mohbad. That is when we are not going to get justice. But if you use your leg to walk and enter into justice for Mohbad by yourself, then it means something prompted you. And God does not do half job. When God is going to do whatever he's going to do, he's going to do it to the complete. And just like one of my beautiful sisters said, she said, "Ngbà míì Ọlọ́run máa ṣe nǹkan láti fi gba ògo. Ó máa ṣe nǹkan what is seemingly not important. Nǹkan tó kéré báyìí, òun ni Ọlọ́run máa lò láti fi gba ògo to show human that when God